Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ambassador Chief Saheed Adesina Adebiyi Abaki Ìbàdàn, aláṣẹ Unique Motor, ọkọ̀ yẹyẹ abílẹ̀ mi ìlú oṣù. Ọmọ Adesina Adebiyi Abaki Ìbàdàn lọ́dún yóò lé Unique Motor yóò ṣe. Ọkọ̀ bí èmi, ọkọ̀ bí èmi. Gbogbo yẹn pàdé Àdùnní mi fẹ́ tí ọkọ̀ bí èmi. Pásítọ̀ Pàṣẹ kí ẹ síbi. Àìní ara bá mi. Òṣèlú Saheed, Chief Saheed, Dr. Adesina yóò ṣe. Adébí, wọ́n kọ́ sí mi ìtìlẹ̀ ìyá Adébí. Àbí ìyè yóò máa kí. Òyìnbó tó ta ọ̀rọ̀ àjíyá ọba. Gbogbo yẹn wá lù lọ́tì etí àmì dúpẹ́. Fẹ́ẹ́tì àkọ́kí ẹ, àkọ́rẹ́rẹ́, àkọ́rẹ́rẹ́. Ìrọ̀rùn ló bá dé, bàbá àdébì. Ìgbà ní ẹlẹ́ọ̀dẹ, wọ́n máa ṣàkọọ́lẹ̀. Ọ̀pá owó ó ṣe yan pàtàkì. Abdulrasaq, ibi wọn bá ti rí ilẹ̀, èmi yóò máa ṣàyẹ̀sí ẹ. Ó ṣe yan pàtàkì. Orí mi ò fẹ́, àwọn àpẹẹrẹ rẹ o. Àgbà owó ga ayé ẹ̀ láì ṣe bí. Ọlọ́wọ́ ìṣẹ̀gbẹ́ ta nígbà àtẹ̀pámọ́ṣẹ́ ìṣẹ̀gbẹ́ mi ìlànà. Èèyàn tí bá ti kọ́kọ́ àbírù mi àjíṣọba, alájẹ káńtà kọ́tẹ́, bẹ́ẹ̀ ló ìṣòro. Kò bàjẹ́ òyìn yóò máa dùn. Abdulrasaq ọmọdé kò ní bàjẹ́ òyìn yóò máa dùn ní. Bọ́ọ̀lù ìbára ọkọ̀ bá ìjà òkè balẹ̀ wá lọ. Kò ní bàjẹ́ òyìn yóò máa dùn ní. Aláṣẹ Arọ́lá, Arọ́lá Petroleum, kò tẹ̀ ní dàgbà iwájú lójú gbogbo. Àwọn aláàjì owó tuntun, aláṣẹ Látíà, oil and gas, president, Diamond Club, àdúgbò ẹ̀ ti bọ̀. Owó tuntun, owó tuntun, ó kí ẹ. Olórí ẹgbẹ́, ẹ bá jayé títí, ẹ máa bá mi lọ́dún. Gbàdí ìjẹ́ mi, olóṣì kákò ìwọ ṣe. Mọ̀mílẹ̀ ẹ bá mi kí. Aláàjì owó tuntun, aláṣẹ Látíà, oil and gas, president, Diamond Club, ẹkú àdúgbò ló ti àgbà owó. Owó Owó tútù. Owó tútù lèmi fẹ́. Lẹ́yìn o, owó tútù lèmi fẹ́. Owó ńlá ńlá lápapọ̀. Owó tútù lèmi fẹ́. Owó tútù lèmi fẹ́. Àdúrà gbà lọ́jọ́ jímọ̀jímọ̀. Owó tútù. Owó tútù lèmi fẹ́. Owó tútù lèmi fẹ́. Owó Chicago yóò ṣe. Chicago. Chicago. Ṣé o bá mi tọ́jú? His Excellency Gómìnà Oyètọ́lá. Àkú oríire ti bá báyìí. Oyètọ́lá lẹ́lẹ́kejì. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ààrẹ Abíọ́dún Ọláyíwọlá Ọlábí alias Chicago yóò ṣe. Ààrẹ bàbá Aládé gbogbo ìsọ̀nà. Ọlá bàbá Fàárù bàbá Yẹwádé. Bàbá yìí wọ́n tún ṣáàbíà. Bàbá mi bí. Ṣé o bá mi tọ́jú? Ọ̀gá wa. Òyìnbó elépo bá mi dé Èkó bá mi kí. Àwádìí olówó kéwú, oríire kéwú pẹ̀lú president Rafiu Adeleke, oríire kéwú, aláṣẹ Múládá Group of Company, ẹ̀ẹ́kú wájú lọ́tì, bàbá àdúgbò onídùúgbò. Chicago, Chicago. Abíọ́dún Ọláyíwọlá mi, Chicago. Ọ̀yọ́ bàbá mi yọ sọ́nà Chicago. Láti bá tún máa wọlé. Chicago mo kí ẹ kí ẹ Chicago ni. Àwọn ẹni òyìnbó elépo Chicago ni. Láti bá tún máa wọlé. Máa wọlé máa rọra. Ọ̀gá pátápátá The Point newspaper láti bá tún máa wọlé. Máa wọlé máa rọra. Ó tó sọ fún bàbá, owó bàtà fún bàbá, ó jẹ́ fìlà fún bàbá, ọmọ akẹ́wọ̀n náà, ó bá wọn náà ọ̀hún láti bá tó ní. Ó gbé mi lọ, aṣọ 70th birthday fún bàbá ẹ̀, ó tún gbé mi lọ 10 years after, àtúnṣe 80, ọmọ ṣe rú ẹ̀ fún ẹgbẹ́ o. Bàbá náà á dàgbà. Ó ṣì ń bọ̀ lọ́dún mẹ́wàá tó ń bọ̀. Láti bá lára ọlọ́run. Ọmọ ní ẹ̀ láti bá aláṣẹ The Point, ó kí ẹ kí ẹ. Ṣọ́kùṣọ́kù mi ló ní kí ẹ o. Èmi náà kí ẹ. Olúwayé mi ìbùjì ọ̀rọ̀ bí. Ẹni wọ́n ṣe ọ̀gá bí fẹ́tíà.
Òní là ń ṣọjọ́ bí. Adéyẹmí fáyẹ̀ tí ó. Olùkàrẹ̀ lọ́kàrẹ̀. Àyà mi sáà ní ìlú agbọ́nìṣẹ́wé. Ọ̀pọ̀ gbàlọ́ nílé bá ẹ̀ mọ̀ kí ni. Gbogbo èrò tó lọ sóṣòdì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.